Ẹjẹ́ lọ, ẹjẹ́ lọ kí wọn lálẹ́dí Ọ̀yọ́. A kì í rọ́gba fín lálẹ́dí Ọ̀yọ́. Ń bá rọ́bà fín lọ bá ń pa. Ọmọ àjòwú yọkọ lẹ́nu abikùn tọ̀ọ̀tọ̀ lẹ́yìn. Pálukúbì sòro. Ọ̀yọ́ máa láàfin ọmọ òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Babaláwo ló dífá lórí tí wọ́n bá bù ṣe rìnrìnrìn. Ó níbi ìyẹn bá yọ̀ wọ́n sí, ó níbẹ̀ gan-an láàyè wọn. Ẹ̀mbógun ló jà lọ́yọ́ àkọ́kọ́. Ogun ló tó yọ àkọ́kọ́ ká. Ọ̀yọ́ tá a wà lóde òyìn. Ó lámọ̀ ságọ́ ọ̀já lọ́jọ́ sí. Ṣèmọ́ba ló tún tẹ̀ láyé Àtìbà ọba. Adéwìnbí òsákẹ́kẹ́, Adéwìnbí òbútìrẹ ìyẹn àbàjá tí gbogbo ọmọ ọba Ọ̀yọ́ ń bù. Ìjì ọ̀bọ̀rọ̀ aládélẹ́yìí Àkàndé. Ọba tá a jẹ tá a kákólákó akọ́fà lọ́fà kápátá lérí apáta ìbẹ̀bẹ̀ nù ikùn lẹ́yìn àgbàrá. Pínísí lọ́mọ erin tí ń fọlá yagi. Ọ̀yọ́ ló ní kárìn ká sán pa ṣe ń bọ́ mọ Ọ̀yọ́ ló ní kárìn kó yẹ ẹ̀yàn. Abọ́bakú ń bẹ lálẹ́dí Ọ̀yọ́ oníkọ̀. Bọ́bakú dùn lóye lọ́jọ́ kú abọ́bakú níṣe ní kan gógó bí ìjogbo. Ṣé ń bẹ́yìn náà lọ́mọ bàkàbàkà ní kùn wájẹ̀fà. Ṣé ń bẹ́yìn lọ́mọ agúnyán bá mi epo. Ọmọ mo dúró ọwọ́ mi ò tó sí. Mo bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó sí. Mo dọ̀bálẹ̀ yẹn ń kẹ́ ìsín wọ́dí mi lójú, ìsín wọ́dí mi lẹ́nu. Ọmọ mo gbèsè dọ́jà wọn ọ̀rà. Ọmọ mo gbèsè dọ́jà wọn ò jẹ́. Wọ́n níta ni ó jọ sin àdọ̀bálẹ̀ ká lè bàbá tó bí yín lọ́mọ. Ẹ sọ fọlọ́kun ẹṣin Ìbàdàn kọ́mọ́ bọ́lọ́kun ẹṣin Ọ̀yọ́ nú jẹ́ mọ́. Abọ́bakú làwọn lólókun ẹṣin. Èèyàn tí ò bá bọ́bakú làwọn lólókun ẹrin. Lọ́jọ́ abọ́bakú kíkan ní kan bí ìjogbo. Ọ̀yọ́ Aláàfin ọmọ òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Òbó ló ń wọ́n wípé kó gbowó. Kò sí ń báwọ̀ fà wípé kó da tọwọ́ rẹ̀ sílẹ̀. Àṣé kó lè bá àdìjà kó lè bá àdá pọn ní kọ́ba aládé ó lè róúnjẹ. Ọ̀yọ́ ló gbin gbadú ọ̀ràn sẹ́yìn ìkùlé ẹlẹ́yìn ìkùlé tẹ́lẹ́yìn ìkùlé ọ̀gbọ́dọ̀ ya jẹ. Bẹ́ẹ̀ sì ni kò sì gbọ́dọ̀ tú dànù. Ọmọ kú tí kú ò gbọ́dọ̀ pa, ọmọ àrùn tárùn ò gbọ́dọ̀ gbédè láíláí. Ẹ bá ń ká láàfin Ọ̀yọ́ ikú bàbá yèyé. Ilé ọmọ ọba ọ̀nà sókùn. Ìsokùn tẹ́ rí sẹ́ńbó náà ló sòde Ọ̀yọ́ ró. Èbó tajà mọ́ tó kọ. Ọ̀bùn tásọ́ tó ń tèdìdì. Kátóró èbó bí agúnwà dọ̀ wọ́n gógógó. Ìlọ́mọ òṣùpálẹ́ lókè àní ògún. Adéyẹmí lẹ́ni owó olúwa rẹ̀ bá tó kó tún ṣe. Àṣìmúlọ́tí abẹnulóyin. Aṣínilágàdàgídí. Aṣínilókun ọmọ ọba ọ̀nà sókùn. Ajíṣe bí Ọ̀yọ́ làárí, Ọ̀yọ́ ò ní ṣe bí ọmọ bá bẹ́ẹ̀ nìkan kan. Ó yẹ ẹjẹ́ lọ, ẹjẹ́ lọ kí wọn lálẹ́dí Ọ̀yọ́. A kì í rọ́gba fín lálẹ́dí Ọ̀yọ́. Ń bá rọ́bà fín lọ bá ń pa. Ọmọ àjòwú yọkọ lẹ́nu abikùn tọ̀ọ̀tọ̀ lẹ́yìn. Pálukúbì sòro. Ọ̀yọ́ máa láàfin ọmọ òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Babaláwo ló dífá lórí tí wọ́n bá bù ṣe rìnrìnrìn. Ó níbi ìyẹn bá yọ̀ wọ́n sí, ó níbẹ̀ gan-an láàyè wọn. Ẹ̀mbógun ló jà lọ́yọ́ àkọ́kọ́. Ogun ló tó yọ àkọ́kọ́ ká. Ọ̀yọ́ tá a wà lóde òyìn. Ó lámọ̀ ságọ́ ọ̀já lọ́jọ́ sí. Ṣèmọ́ba ló tún tẹ̀ láyé Àtìbà ọba. Adéwìnbí òsákẹ́kẹ́, Adéwìnbí òbútìrẹ ìyẹn àbàjá tí gbogbo ọmọ ọba Ọ̀yọ́ ń bù. Ìjì ọ̀bọ̀rọ̀ aládélẹ́yìí Àkàndé. Ọba tá a jẹ tá a kákólákó akọ́fà lọ́fà kápátá lérí apáta ìbẹ̀bẹ̀ nù ikùn lẹ́yìn àgbàrá. Pínísí lọ́mọ erin tí ń fọlá yagi. Ọ̀yọ́ ló ní kárìn ká sán pa ṣe ń bọ́ mọ Ọ̀yọ́ ló ní kárìn kó yẹ ẹ̀yàn. Abọ́bakú ń bẹ lálẹ́dí Ọ̀yọ́ oníkọ̀. Bọ́bakú dùn lóye lọ́jọ́ kú abọ́bakú níṣe ní kan gógó bí ìjogbo. Ṣé ń bẹ́yìn náà lọ́mọ bàkàbàkà ní kùn wájẹ̀fà. Ṣé ń bẹ́yìn lọ́mọ agúnyán bá mi epo. Ọmọ mo dúró ọwọ́ mi ò tó sí. Mo bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó sí. Mo dọ̀bálẹ̀ yẹn ń kẹ́ ìsín wọ́dí mi lójú, ìsín wọ́dí mi lẹ́nu. Ọmọ mo gbèsè dọ́jà wọn ọ̀rà. Ọmọ mo gbèsè dọ́jà wọn ò jẹ́. Wọ́n níta ni ó jọ sin àdọ̀bálẹ̀ ká lè bàbá tó bí yín lọ́mọ. Ẹ sọ fọlọ́kun ẹṣin Ìbàdàn kọ́mọ́ bọ́lọ́kun ẹṣin Ọ̀yọ́ nú jẹ́ mọ́. Abọ́bakú làwọn lólókun ẹṣin. Èèyàn tí ò bá bọ́bakú làwọn lólókun ẹrin. Lọ́jọ́ abọ́bakú kíkan ní kan bí ìjogbo. Ọ̀yọ́ Aláàfin ọmọ òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Òbó ló ń wọ́n wípé kó gbowó. Kò sí ń báwọ̀ fà wípé kó da tọwọ́ rẹ̀ sílẹ̀. Àṣé kó lè bá àdìjà kó lè bá àdá pọn ní kọ́ba aládé ó lè róúnjẹ. Ọ̀yọ́ ló gbin gbadú ọ̀ràn sẹ́yìn ìkùlé ẹlẹ́yìn ìkùlé tẹ́lẹ́yìn ìkùlé ọ̀gbọ́dọ̀ ya jẹ. Bẹ́ẹ̀ sì ni kò sì gbọ́dọ̀ tú dànù. Ọmọ kú tí kú ò gbọ́dọ̀ pa, ọmọ àrùn tárùn ò gbọ́dọ̀ gbédè láíláí. Ẹ bá ń ká láàfin Ọ̀yọ́ ikú bàbá yèyé. Ilé ọmọ ọba ọ̀nà sókùn. Ìsokùn tẹ́ rí sẹ́ńbó náà ló sòde Ọ̀yọ́ ró. Èbó tajà mọ́ tó kọ. Ọ̀bùn tásọ́ tó ń tèdìdì. Kátóró èbó bí agúnwà dọ̀ wọ́n gógógó. Ìlọ́mọ òṣùpálẹ́ lókè àní ògún. Adéyẹmí lẹ́ni owó olúwa rẹ̀ bá tó kó tún ṣe. Àṣìmúlọ́tí abẹnulóyin. Aṣínilágàdàgídí. Aṣínilókun ọmọ ọba ọ̀nà sókùn. Ajíṣe bí Ọ̀yọ́ làárí, Ọ̀yọ́ ò ní ṣe bí ọmọ bá bẹ́ẹ̀ nìkan kan.